Ṣe ń wọlé, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi sálámà sí i. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi sálámà sí i. Ẹ dákun, ṣé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí só yẹ kí wọ́n gbérù gbésẹ̀ yẹn àbí kò yẹ kí wọ́n gbé? Ajiwa Adam Àyìnlá, mo kí yín púpọ̀, ìbànújẹ́ ò ní kàn yín, kò dẹ̀ ní dé bá yín. Alibarika Muhammad. Ẹ dákun, ẹ jẹ́ ká yára wa nílà káì. Mo kí bàbá mi dáadáa, Olúwanísọlá Murtadọ, Ọlọ́run ò ní jẹ́ kí n wá yín tì. Alibarika Maulana Sheikh Adam, alibarika nabuwa Muhammad. Bákan náà, bàbá Muhammadu Bello Ọba Fọláhàn, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Emergency ustaz, wa aleykum salam. Gbogbo yín tẹ̀ ń wọlé sórí ètò pátá, òun ni mò ń kí. Ẹ jọ̀ọ́, bá mi tẹ like, love and share, kẹ́ wá máa bá mi dáhùn béèrè yìí. Naam, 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 naam. Lọ́dọ̀ tèmi o, mi ò sọ tẹlómi. Lọ́dọ̀ tèmi, ìgbésẹ̀ tí àwọn Ògo Ìlọrin gbé, step tó dáa púpọ̀ ni, tó dáa púpọ̀, tó dáa púpọ̀ ni, nítorí wípé Yorùbá sọ pé ọmọ àlè èèyàn ni ó rí inú tí ò ní bí. Ṣé Abubakar, mo kí yín púpọ̀. Baba Muhammad Abubakar, mo tún kí ẹ̀yin náà púpọ̀. Baba dáadáa, ó tójọ́ mẹ́ta. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi dáhùn béèrè yẹn. Àbáyé so a fi nọ́mbà síta. Ọ̀rọ̀ yẹn ò ní gùn púpọ̀ rárá. Màá fi nọ́mbà síta tá a fi dá sétò jálu nọ́mbà yẹn, a fi dá sí ètò. Ṣùgbọ́n kó tó di pé màá fi nọ́mbà síta, ẹ dákun, mo fẹ́ kí gbogbo wa náà ẹ jájọ fi comment dáhùn question yìí. Ògo Ìlọrin gbégbèsè tí wọ́n gbé, ẹ dákun, ṣégbèsè tí wọ́n gbé yẹn só yẹ kó rí bẹ́ẹ̀ tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ já kọ́kọ́ máa dáhùn lórí comment kó tó wá di pé a wá gbà sórí call. Ẹ má jẹ́ atara wa o. Ẹ dákun, ẹ jẹ́ ká mú ẹ̀tàn kúrò ń bẹ̀. Ọlọ́run ọba fẹ́ràn àforíjìn púpọ̀ gan. Ó fẹ́ràn kéèyàn tọrọ afuwù, kéèyàn tọrọ àforíjìn, nítorí pé Ọlọ́run ọba tí máa ń forí jìyàn ni. Òun náà ló ní inna Allaha gafurun rahimun, aláforíjì lòun, oníkẹ́ lòun. Bá mi táìpù nọ́mbà yẹn, táìpù ẹ̀ sórí péjì kí n sọ̀tì ẹ̀ sí bíbá yìí, nọ́mbà tí a fi gbà kọ́. Ọlọ́run bá ní inna Allaha gafurun rahim, dájúdájú òun aláforíjì lòun ò, tóun bá tún wá foríjì yẹn, tóun wá tún kẹ́yàn. Ṣùgbọ́n téèyàn bá tọrọ àforíjì lọ́nà tí ò tọ́, Ọlọ́run ò ní foríjì yàn, nítorí wípé ẹjẹ́ akólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọlà wàhálà ewé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Tó bá rọ ẹ̀kọ́ tá à ń jẹ, tó bá rọ sínú white nylon, tí white nylon yẹn tí ò bá mẹ́tì mọ́ lára, kó falà sí lára, wàláì, tí ò bá falà sí lára, tí ò bá falà sí lára, bẹ́ẹ̀ kọ́ yẹn ṣe wà náà ni ó wà. Gbogbo ẹni tó bá gbọ́ àwọn ọ̀rọ̀ tí àáfàá yìí ti sọ sẹ́yìn, ẹ jẹ́ ń lò ó bẹ́ẹ̀, jẹ́ ń pè ní àáfàá yìí, tí àáfàá yìí ti sọ sẹ́yìn, ah, táwọn Ògo Ìlọrin bá gbérù gbèsè tí wọ́n gbé lónìí lábẹ́ olórí wa Àdìó Bàbá ń Bàrígà, kọ́lọ́mọdé ó bàjẹ́ fún wọn.
Tán bá gbèrú gbèsè yìí lónìí, ó tọ́ bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ tí wọ́n fi nǹkan kan kún fún yín. Ṣe rí Abdulaziz Adégbọlá Talọ́lọ́hún, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà kò ju eléyìí lọ. Ṣebí nǹkan táwọn ògo Ìlọrin báwọn náà jà sí gbà yẹn ni pé ó ń pe àwọn bàbá wa bí wọ́n ṣe jẹ́, ó sì ń parọ́ mọ́ wọn. Àwọn fídíòsì kan wà lọ́wọ́ mi bíbá, mi ò gbọ́dọ̀ play ẹ̀, nítorí wípé nínú ẹni tó máa ń wá kó da lèmi wà, èmi ò sí nínú kó bàjẹ́.
Ó ti já, ó ti tẹ̀lé kínní jáde.
Tó bá jẹ́ wípé
Kí lẹ fẹ́ ṣe?
nínú àwọn tí mo wá kí nǹkan bàjẹ́ làwa náà bá wà ní irú àwọn fídíò yẹn, ká mọ wá tún gbé síta, ká mọ tún fi ṣe program, nítorí wípé kò sẹ́nìkan láyé tí ó tẹ́tí máa gbọ́rọ̀ àwọn fídíò yẹn tínú rẹ̀ ó dùn. Téèyàn bá wá fẹ́ tọrọ àforíjìn ni ó ní ìlànà téèyàn ó fi tọrọ àforíjìn. Kí ló dé tó jẹ́ pé ẹ fẹ́ fọ́lọ́ lànà yẹn? Àǹdẹ́kọ̀rẹ́sọ̀ fún àáfàá kan tó ń sọ wípé ebi ń pa àwọn mùsùlùmí, ẹ̀yin ògo Ìlọrin tẹ́ ń gbé yẹn lọ sílé ẹjọ́, owó lẹ̀ ń lọ ná níbẹ̀, ẹni tẹ́ ń gbé lọ náà, owó náà lòun náà ń lọ náà. Tá a bá pa gbogbo owó yìí pọ̀, á fi fáwọn mùsùlùmí tí ò ní, á fi fún wọn lóúnjẹ. Àáfàá, ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n bá bẹ̀ wò ó dáadáa, ọ̀rọ̀ yẹn ó tako làákàyè. Fẹ́ni tọ́lọ̀ ń bá bò ní làákàyè, ó tako. Kódà kò mú làákàyè dání rárá ni, ó jìnnà sí làákàyè gan. Ẹnìkan ò kí ń bọ̀ fẹ́ lọ ilé ẹjọ́. Ní tó bá ti mú yín tó ti di ilé ẹjọ́, kódà tẹ́ bá kóra yín lọ police station, tẹ́ bá tó sọ fún wọn pé tọ̀ àti ṣe tó tá a fẹ́ parí ẹ̀ ní kúrò ńbẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ntọ́ dáa ni kéèyàn ṣe nǹkan tó tọ́. Ẹ ṣe ń tẹ́ nìyí, ẹ ṣe bá ẹni yìí sòdodo ọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́ni yìí mọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ ibi tó kù sí i. Wàláì, ẹ jẹ́ kó mọ ibi tó kù sí i. Àti ìṣètò tá a fẹ́ máa gbà kọ́ ọ, àti ìṣètò tá a fẹ́ máa gbà kọ́. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ń pè wọlé nísìnyí, àti ìṣètò tó bá tásìkò tá a bá gbà kọ́, ẹ dákun, màá ṣàlàyé. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan sí méjì náà. So nkálukú yín, ẹ̀ kàn ń jáde, ẹ̀ kàn ń fẹnu sọ̀rọ̀. Wá ìtẹ́ ẹ̀ ṣe sọ fẹ́ nìyí kó ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Ẹ jẹ́ kẹ́ni yìí ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Wàláhì, ẹ jẹ́ kó ṣe. Tó bá wá ṣe, ẹ wá ò bọ́ ya, àforíjì yẹn máa wá àbí kò ní wá? Àforíjì tẹ́ni yìí ń ṣe yìí, ó ń ṣe àwọn nǹkan míì tó ń jáde nínú ọ̀rọ̀ yẹn tó tún jẹ́ pé ó lè ba gbogbo ohun tí ń jẹ́ àforíjì yẹn, ó lè bàjẹ́. Ẹni tó ń ṣe astagafuru láì, ó ń ṣe sìná, ó dẹ̀ kúrò ń bẹ́, ó ṣe astagafuru láì, ó dẹ̀ tó rìn létí bèbè sìná yẹn ègé. Ẹ dákun, ṣé astigifaru yẹn só lè gbà? Ẹ dákun, só lè gbà? Nínú ọ̀rọ̀ tó ti síwájú tẹ́ni yìí ti sọ ni wípé tóun bá fi lè gbéra òun wá báyìí, kí nǹkan báyìí, kí nǹkan báyìí, kí nǹkan báyìí kó sóun. Ẹni yìí sọ ọ́. Ẹsẹ̀ fẹ́ jẹ́ ká gbé e gbà bí tí ó yẹ ká gbé e gbà. Á ẹ wá ń sọ pé ẹ ká má máa fojú tí ọ̀dà wo àwọn mùsùlùmí. A ní nǹkan tí mò ń béèrè ni wípé ta lọ lọ́hùn, nǹkan tí ta lọ lọ́hùn ṣe. Ẹ dákun, ntí ta lọ lọ́hùn ṣe pẹ̀lú ntẹ́ni yìí náà ṣe, ẹ dákun, ẹ sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ẹ sọ ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká kóńdé àbòsí. Ọlọ́run ò fẹ́ràn àbòsí. Kí ló dé tá à ń ṣàbòsí? Kí ló dé tá à ń ṣe àbòsí? Ẹ wá ń lọ́ọ̀rọ̀ mọ́bi tí ò yẹ kẹ́ ẹ lọ́ọ̀ mọ́. Ẹ jẹ́ kẹ́ni yìí mọ̀ kó ti ṣàṣìṣe. Ẹ jẹ́ kó mọ̀ pé òun ti ṣàṣìṣe.
Kó wá wá. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ẹni yìí ò sọ pé tóun sọ lórí bàbá lówó òrò òun ò sọ mọ́. Kò sọ pé tóun sọ lórí Sèkà Ádámù òun ò sọ mọ́. Kò sọ pé tóun sọ lórí ọba lórí òun ò sọ mọ́. Kò sọ pé tóun sọ lórí ìmáàmù lórí òun ò sọ mọ́. Kò sọ bẹ́ẹ̀, wàláì kò sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kẹ́ni yìí jáde kó sọ pé à mo sọ pé bàbá lówó òrò ẹlẹ́bọ ni, ṣùgbọ́n bàbá lówó òrò kì í ṣe ẹlẹ́bọ, mo parọ́ mọ́ wọn ni. Ní tí wọ́n ń pè pé yẹn tọrọ àforíjì nìyẹn, ní tí wọ́n sọ pé yẹn sọ̀rọ̀ tó dáa nìyẹn. Ẹni yóò jáde pé à mo ní pé ṣé ká Ádámù o, àfáàbù ni òun ló bẹ́ẹ̀ sì jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹni yóò jáde kó sọ bẹ́ẹ̀ pé tí mo sọ yìí kò rí bẹ́ẹ̀ o, mo parọ́ mọ́ wọn ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin olóye tẹ̀ ń wò mí, tó bá jẹ́ pé tí ń sọ yìí ò bá rí bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ kọ́rẹ́ tèmi náà. Ẹni yóò sọ bẹ́ẹ̀ náà. Bàbá wa sí Jackman látàyè ṣe, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún bàbá náà. Happy birthday to you, sir. Long life and prosperity. Ẹ̀mí gígùn, ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run mọ́sàbá wa jogún ẹ̀ fún yín. Níjọ́ kínní àná tí bàbá wa ṣe Jackman tí wọ́n fẹ́ ṣe àtúnṣe lérí ọ̀rọ̀ àwọn àti Malam Yusuf, wallahi lazim, ẹ wo bí ṣe Jackman ṣe ṣe, ẹ wo bá ṣe sọ̀rọ̀. Wọ́n ní láti sọ wípé gbogbo ohun tí mo sọ o, ìgbà tí inú ń bí mi ni mo sọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, sẹ́ni yìí sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ah, gbogbo tí mo sọ lérí ọ̀rọ̀ bàálù lọ́rẹ́ o, irọ́ ni, kò rí bẹ́ẹ̀ o, sẹ́ni yìí sọ bẹ́ẹ̀. Kàkà kan sọ bẹ́ẹ̀, tí wọ́n ń sọ ni pé ibi tí n bá ti sọ àlékún lórí ọ̀rọ̀ tí mo sọ sí wọn, that means ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn bẹ́ẹ̀ lórí. Ẹ já bẹ̀rù Ọlọ́run lórí gbogbo tá a bá ń ṣe. Wallahi lazim, ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká páyà Ọlọ́run. Ẹ dákun, ẹ já páyà Ọlọ́run. Ẹ jẹ́ rántí pé tá a bá kúrò láyé, ọ̀run là ń lọ. Wàláì, bẹ́ẹ̀ ni yìí bá ṣe bó ṣe yẹ kó ṣe, táwọn ògo Ìlọrin bá yarí wípé rárá o, kò lè rí bẹ́ẹ̀ o, àwọn takò wọn. Bàbá mi Adébísí, Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún yín, alibarika Muhammad. Wọn à ní dìpọ́tù yín wálé lágbára Ọlọ́run. Bàbá mi Ọládìméjì Àlìkáńkàwí, gbogbo yín ni mò ń kí. Ìbànújẹ́ ò ní dé bá gbogbo yín o, alibarika Muhammad. Àwa wà nínú ẹni tó bàtà lọ lọ́hùn bẹ̀bẹ̀. Ẹ lọ wo gbogbo prógámù mi tí mo ṣe sẹ́yìn lórí prógámù yìí kan náà ni, lórí prógámù yìí kan náà ni a wà nínú ẹni tó bàtà lọ lọ́hùn bẹ̀bẹ̀ bẹ́ẹ̀. A ṣé báwọn fídíò yẹn ni wọ́n tún tó mú wá padà. Gbogbo wa ò kí ń salábọ̀ làákàyè náà, àwọn èèyàn ò kí ń ṣe wèrè náà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni bàbá ń Bàrígà fẹ́ gbà pé tẹ́ni yìí bá sọ pé òun ṣetán láti gbogbo ohun tó òun ṣe, òun ṣetán láti tún ṣe, tí bàbá ń Bàrígà bá yarí, àwọn àgbàlagbà ńlọrin ó pe bàbá ń Bàrígà pé kí ló ń ṣe ọ́, àwa la fi ọ́ síbẹ̀, ọ̀ya ṣe báyìí ṣe báyìí ló sì gbà ṣíṣe. Ọ̀rọ̀ tẹ́ni yìí sọ lórí ọ̀rọ̀ bàbá Mufuti tí wọ́n ń gbé káàkiri, ẹ olójú màlúù 16 oníkìíní kan onítàbá jẹ́yàn ká tó jẹ́yàn, ẹjọ́ tó lọ́hùn sọ padà síta, sọ bẹ́ẹ̀ wípé n tí mo sọ yẹn o, irọ́ ni, mi ò sọ bẹ́ẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀sáǹpù ẹ̀yọ kan ni mo mú wá yẹn sẹ́. Ẹ lọ wo apology tí bàbá wa ṣe Dakmali ṣe, ẹ lọ wo pẹ̀lú apology tí àáfàá yìí ń ṣe, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Torí ẹ̀ ń pariwo pé ebi ń pa àwọn èèyàn, mùsùlùmí ni wá, ẹja láforíjì láàrin ara wa, ẹ má jà gbéra wa lọ sí kóòtù mọ́, owó tó yẹ ká tún fi ṣàánú wa. Àáfàá yìí, àáfàá sì ni wọ́n ń pè ẹ̀yin náà, wàhálà àáfàá náà ń pè yín.
Ẹ jẹ́ ká bá àfà lára yín. Ẹni tó bá ń pè láàfà, ó gbọ́dọ̀ ní kímọ̀. Ẹ má jà wá kímọ̀ tì lára yín. Ẹ dákun, ẹ dákun. Ustaz Jamiu Adégúnwà, nígbà tí wọ́n fẹ́ ṣe apology ta kọ́kọ́ tó ṣe, ẹjọ́ torí Ọlọ́run, ẹjá lọ wò ó. Ẹjọ́ àwọn example lèmi mú wá fún yín yìí o. Tí kò bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹjọ́ tí ò bá rí bẹ́ẹ̀, ẹ correct mi, ẹni kò rí bẹ́ẹ̀. Ustaz Yẹsẹ Alunaka, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa. Àá, nígbà tí Yẹsẹ Alunaka ó ṣàpọ́lọ́jì, àá, ẹ lọ wò ó bó ṣe ṣe é. Ẹ kúò nídìí àbòsí, ẹ kúò nídìí ọ̀tẹ̀, ẹ já rìn bó ṣe yẹ kó rìn. Kò sẹ́nì kankan tó ya wèrè. Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ya wèrè, ọ̀rọ̀ ni ó ṣe ẹ̀rọ náà pé lágbájá yìí, mi tó ń lọ yẹn má lọ bẹ̀, bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kó ṣe lélẹ́yìí. Kí ló dé tá à ń sọ sójà ju? Ẹ já gbàgbé pé tá a bá tún bá a ṣe ń ro láyé iná láàárọ̀ lọ́dọ̀ Ọlọ́run lálẹ́ kìyàmọ̀. Ìtẹ́ni yìí sọ lérí ọ̀rọ̀ sọ láti ó ní à ẹ wo bàbá yín, ẹni bàbá yín sọ podo mi, ṣé báwọn ọmọ rẹ̀ lérè káàkiri rèdè? Ẹ ti gbàgbé fídíò yẹn ni. Ẹ jọ nítorí Ọlọ́run, sẹ́ni yìí jáde sọ bẹ́ẹ̀ wípé n tí mo sọ yìí ò bẹ́ẹ̀ kọ́ lórí o. Ntẹ́ni yìí sọ ni wípé níbi tí mo ti sọ àlékún lérí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ á gbọ́ náà. Níbi tí mo ti sọ àlékún lórí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ àjọ fi làákàyè gbọ́. Kí ló dé tẹ̀ ń ṣàbòsí? Kí ló dé? Ọba Ìlọrin, ọba ẹlẹ́bọ ni wọ́n ń dọ̀bálẹ̀ kí wọ́n ń ṣe kinní kan, ọba yín, ọba kinní kan, ọba kinní kan. Tẹ́ni yìí sọ ti jáde síta pé gbogbo ohun tí mo sọ lérí ọba yìí bẹ́ẹ̀ kọ́ lórí. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù àti sùn, ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù àti sùn. Ẹjá rántí pé jọ́kanjọ́kan la kú láyé, ìjọ́kanjọ́kan ni wọ́n máa pè wá tá a ní lè jẹ́ mọ́. Ẹjá rántí gbogbo tá à ń ṣe láyé yìí, àpẹẹrẹ àlìkíyàmà ni. Gbogbo wa là ń lọ bá Ọlọ́run. Kí la fẹ́ jábọ̀ fọlọ́run? Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ Ọlọ́run, tẹ́ ẹ sì mọ ọ̀rọ̀, ǹjẹ́ látòrí bàbá ń Bàrígà tí wọ́n ń jẹ́ president Ògo Ìlọrin, ẹ dákun, ṣé ní tí bàbá ń Bàrígà ètò tí wọ́n gbé dání yìí, ẹ dákun, ṣé tó àbòsí ni? Gbogbo wa la jáde o. Ṣé mọ̀ pé ńgbà títa lọ́lọ́run tó ṣe nǹkan tó yẹ kó ṣe, ọ̀rọ̀ parí síbẹ̀. Àwọn ẹ̀sáǹpù lèmi mú wá yẹn. Tó bá jẹ́ pé àwọn ẹ̀sáǹpù tí mo mú wá yẹn ò bá rí bẹ́ẹ̀, ẹ correct mi, ẹ tún mi ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ tún mi ṣe, màá sì gbà tún ṣe, màá gbà tún ṣe. Ṣé bá fàyẹ̀sì àlùlọ́kà ṣe sapọ́lọ́jì nìyẹn? Ẹ dákun, ṣé bí àáfàá wa Jackman Atáyé ṣe bó ṣe sapọ́lọ́jì nìyẹn? Ustaz Jamiu Adégúnwà, ṣé bá ṣe ṣe nìyẹn? Ó tún kó àáfàá kan náà tí mo fẹ́ rántí. Ẹ dákun, ṣé bí wọ́n ṣe ṣe nìyẹn? Ẹ jẹ́ àrìn bó ṣe yẹ ká rìn. Salamu alaikum. Naam, orí ètò lẹ wà àti ìṣètò tá a fẹ́ máa gba kọ́, but ẹ ti wọlé, ẹ ti wọlé náà, bisimilah. Àkọ́kọ́ ń bẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dúró ná. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, prógámù mi ó ní rule and regulation. Ẹ dákun, gbogbo àwa tá a bá fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ èpè. Ẹ jẹ́ sọ̀rọ̀ wa kọ́rọ̀ wa neat. Ẹ jẹ́ kí wọ́n rẹ́ kọ́kọ́ nínú ọ̀rọ̀ wa, bisimilah. Ẹ jẹ́ kí wọ́n rẹ́ kọ́kọ́ nínú ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ. Naam, àfa ní ìkáyé, ẹ ṣeun tẹ́ bá mi táìpẹ́. Ẹ jọ, ṣé bá ní ìkáyé náà ṣe ṣe tiẹ̀ náà nìyẹn? Ẹ jẹ́ á fìbẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ wa. Ẹ jẹ́ á kúrò nídìí àbòsí.